Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Mò ń bẹ̀ Ọlọ́run òdodo. Lóṣù Dìsẹ́mbà táwa yìí, ọdún ló parí lọ, 2024 parí. Ọlọ́run lè ṣe láyé ẹ̀, mo bẹ̀ Ọlọ́run òdodo. Èmi náà fẹ́ aláàánú kan ṣoṣo tí yóò bá mi kò. Ó yá sọ́dọ̀ orí jọ. Mo bẹ̀ ọ́. Kí ọjọ́ ìkórè tó dé, ìwọ sì lè rí tí ẹ ṣe. Látòrí ọjọ́ ìkórè, ọ̀rọ̀ ẹ sì lè dayọ̀, mò ń bẹ̀ Ọlọ́run òdodo. Inú oṣù táwa yìí, nínú ìkórè táwa yìí, nínú celebration táwa yìí, mò ń bẹ̀ Ọlọ́run òdodo. Tó sókè, èmi náà fẹ́ aláàánú kan ṣoṣo nínú fàmí ìkórè. Ó yẹ sọ̀rọ̀ sókè. Eléyìí tó fẹ́ pawọ́ ojú ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ fún pé ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Wípé àkókò ti tó láti fà mí sókè. Ẹ lọ sọ fún wọn. Sọ fún náà. Wípé ojú ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, ẹni tó fẹ́ràn jù, sọ fún dáadáa pé ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Wípé àkókò ti tó láti fà mí sókè. Ẹ lọ sọ fún wọn.
Daddy, àwọn èèyàn sì wà lẹ́yìn.
Ó yá sọ fún pé àti mọ̀mọ́ náà ìlídà.
Àwọn èèyàn sì wà lẹ́yìn.
Ní gbogbo ìgbà tó
Àwọn tọ̀hún náà sì dúró. Daddy, àwọn èèyàn sì wà pizza. Àwọn kan sì wà lẹ́yìn pizza. Tó ti débẹ̀. Daddy, ó kù díẹ̀. Àwọn èèyàn sì wà lẹ́gbẹ̀ẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó bọ̀. No, ẹ gba visa.
Ìbànújẹ́ máa dá. Ìbànújẹ́ máa dá. Àṣetì máa dá. Àṣedànù máa dá. Àríṣe máa dá. Àìrọ́wọ́lò máa dá. Àìrọ́mọbíjọ́ máa dá. Ìdààmú máa dá. Àṣedànù máa dá. Àkọ̀tì máa dá. Bóyá lórúkọ Jésù o. Bóyá lórúkọ Jésù o. Bóyá lórúkọ Jésù o. Bóyá gbóhùn sókè sọ fún wípé ní orúkọ Jésù o. Orúkọ Jésù o. Bíbélì kan wà wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódodo sá wọnú ẹ̀, ó sì rí ìyè. Orúkọ yìí ni wọ́n pariwo nípa ní orúkọ Jésù o.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.